Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bàjẹ́ ìtẹ́pẹ́ kì í forgive torí ẹ̀ láyé yín ṣe ní ìkorò. You envy, you will be envious of someone else, someone that is so so hardworking. That is the business you will be envious. You will be envious of our life because your life is not germinating any good things of life. Ṣé mi mo kó bá yín ní ẹ̀yin aláyé bàjẹ́? Ẹ kó sí lọ, mi ò rí ìyá yín because ayan ni yín, ẹfọ́n òun nìyá láyà yín. Mi ò rí ìyá yín. Ẹ kéré sí nọ́mbà yẹn, gbàgbé bó ṣe happen. Má tẹ̀yìn rìn ní olóṣì. Ẹ lọ, ẹ lóṣì. Ọ̀rọ̀ tó wà nínú yín ó máa kú sínú yín ni because ọ̀rọ̀ yálà ìyá yín ò lè fọ̀hún. Ní aláyé bàjẹ́, kó sì lọ. Ẹ máa dúró ẹ̀ títí láéláé sínú inú ìnira lẹ máa wà títí láéláé. Ìyẹn aláyé bàjẹ́. Wọ́n fẹ́. How are you? Hello, good morning. No, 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 no. They bought it yesterday. You know when we are talking yesterday? Yeah, they have to because they don't open today and they cannot allow my goods to stay there. Yeah. Yeah, that's why they put it in their own van and bring it. They have to charge me lots. That's why I'm always using you now. Because you know that is company van. You know that that is company van. And the van is only for, what is it called? Kí lorúkọ bíbá? It's for outside London, not for London. But because nobody will pick my this thing yesterday, we cannot find kí lorúkọ ẹ̀? We cannot find any driver, any van, because it's van that we need. So another one will be in Wednesday. When it come, you go and take it. Because Wednesday they close 5 o'clock. I don't like them to bring him for me. I don't like them. I don't know why are you putting face price? No, I don't like that nonsense price. They even charge me £100. I thought it's too expensive. It's okay with your mouth. You cannot collect £70 from here to Croydon. Are you sure? I thought they cheat me. They collect £100. Eh, I didn't know. Eh. Okay, Croydon is, yeah, they say it's 1 hour. Yeah, they say it's 1 hour. And they helped me put it down. They drop it for me. They didn't allow me to carry. Yeah, they're the one that offload everything for me. Yeah. When it comes, when the other one comes, because that one is coming lots on Wednesday by the special grace of God. Yeah. All right, darling. Bye. Ǹjẹ́ ọ̀bẹ wọ́n cheat mi ní ṣá? Mi mọ̀ pé ó cheap. God will bless you jàre. Ẹ má dá wọn lóhùn. Kò sẹ́ni tó ṣẹ̀ mí lórí Facebook. Ó ti yé yín. Mi kàn fẹ́ jẹ́ kí Lizzy mọ̀ yìí pé is ungrateful person. Ti yé yín sìn. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Ó ti yé yín. Tí wọ́n bá ṣẹ̀ mí, máa fún wọn lépè ní. But kò sẹ́ni tó ṣẹ̀ mí. Telling you the truth. Mo kàn fẹ́ kí Lizzy mọ̀ pé 5 years tèmi àti ẹ fi wà is not my money. I supported you for good 5 years. I make your own enemy to be my own enemy. Ò ní lọ scot free. Máa kọ́ ẹ lọ́gbọ́n pé wọn kì í fi ìkà, wọn kì í fi ìkà láti fi san ẹ̀san oore téèyàn bá ṣe fún ẹ. Wọn kì í fi ìkà ṣe. Tó bá ti ń ṣe fáwọn aṣíwájú tó ń ṣe fún, tí tèmi ló máa fi gbópin, because ó ti pẹ́ tó ti ń ṣe. Gbogbo àwọn tó ṣe fún pátápátá, tó support ẹ pátápátá, àròbíà à ń fi ojú sága àfi ń wò, ojú sága la fi wo gbogbo wọn.
La fi support ẹ bá wọn jà. Ojú sága la fi wo gbogbo ẹ̀. Àmọ́ pé wọ́n gangan lẹ́nu ibi tó lè mú P&P, P&P tí ò kí ń sọ̀rọ̀, tó lè máa fún ìyá ẹ̀ jẹ, kó mọ̀ pé ẹni ibi ni ẹ́. Ìjọ tó sọ fún mi pé wọn àti P&P ò kí ń sọ̀rọ̀ mọ́, mo shock, mo lè sùn níjọ́ yẹn. Gbogbo ọ̀nà láti fi pe P&P ni mò ń wá ní orí. Mo shocked gan pé P&P ló ní sùúrù jù. Mo fẹ́ lè sọ pé ó ní sùúrù ju èmi gan. Mo ní a ní láti bá P&P sọ̀rọ̀. Ó ní òun ò ṣe mọ́ pẹ̀lú ẹ̀. Ìgbà yẹn mo fi mọ̀ pé ah, no, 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 aláìmoore ni Lizzy, ìkànnìyàn ni ẹ. Ó dẹ̀ mú gbogbo èpè ó ṣẹ níjọ́ yẹn. Mo ní tó bá P&P tó ní sùúrù ju èmi lọ, mo ní à ẹ máa bá mi jà nìyẹn o. Ó ní láíláí, tó ń gbé rẹ̀ ṣépè gidi. Mo ní because P&P ní sùúrù ju èmi lọ, èmi máa ń tètè ń bínú. Ó ní àwọn mọ̀ pé ó máa ń tètè mí ní yes, mo mọ̀ pé máa ń tètè ń bínú. Ńláńlá òun lè bá mi jà, òun ṣe ṣojú fún mi kẹ láyé láyé. Mo ní ẹ má try ẹ jẹ́ ẹ̀. Mo fi fún un ní gbogbo nǹkan tí mo kì í like. Mo ní mi ìmọ̀ nǹkan tí P&P ṣe o. Anything tí bá ṣe, ẹ má ever jáde fún mi o, ẹ má ṣépè fún ọmọ mi o, torí mi ní ever jáde fún yín. Mi ń kọ́kọ́ wá fún yàn o, ṣùgbọ́n tẹ bá jáde fún mi, màá tẹ̀ sí yín lójú gan. Ó ní ṣé mo lè bú òun? Ní àà, tẹ bá fi lè ti jáde fún mi, mò ń sọ èèwọ̀ mi fún yín, tẹ bá fi lè ti jáde fún mi, màá tẹ̀ sí yín lójú gan. Ó ní láìláì, ó bẹ́ẹ̀ gbé rẹ̀ ṣépè. Ní tẹ́ bá ti jáde fún mi, kò sí problem, ó fine ni. Mo fẹ́ ronú P&P pa. Mo wá P&P lórí WhatsApp, mi ò rí. Èmi àti ẹ̀ mo ké. Ó ní kí n fi ọwọ́ P&P ilẹ̀, kí n yé sunkún mọ́. Mo ní ah, mo ní mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ah, ẹ lè bá P&P jà. Ẹ̀rù bà mí nígbà yẹn. Mo ṣàfẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ kó tó wá sọ pé P&P gbé owó òun sá lọ. Mo ní kí lowó? Mo ní ayé máa bú yín nà. Mo ní bọ̀tà àwọn èèyàn pè yín ní mílíọ̀nìà, ẹ ní láti bàjá. Kò mí owó kankan lájú gbogbo nǹkan tó ti ṣe fún yín. Tí bá jẹ́ pé tòótọ́ ni o, kò mean anything. Kò yẹ kẹ́ bára yín jà because ó ní sùúrù gan. Ọkùnrin tó ní sùúrù ni. Mo ní ẹ̀rọ tí business ṣe jọ ń ṣe ni. Mo ní gbà èmi àti Lizzy, Ọlọ́run ọláì, tí mi bá rí àmì, tí mi bá rà pẹ̀rẹ̀ nínú gbèsè ayé ẹ̀, mi ní fi ẹlẹ̀ ọláì tàlà. Ìwọ nuisance. 100 pieces is how much? 120 ní £100, kò ń ṣe 100 pieces. Very even set of people. O ní love èèyàn. O ní love èèyàn. O ní love èèyàn kó máa parọ́. No. Tó tọ́ ni mo máa sọ fún ẹ pé I love you, I love you for real. For real. Until you make that love to sour. And when the love sour, what remain? Kí ló kù? Wà lórí ọwọ́ ìyálà ìyá ẹ̀. Because I will never come for you. Never. Tó o bá come for me.
Mo mọ kíní yẹn ṣe pa ni. I will not move closer to you because there is nothing I gain from you. Kò sí nǹkan kan tí mo gain nínú ìgbésí ayé ẹ̀. Kí ló wá dì sínú ayé mi? Nothing. The only thing that you are adding is envious. Envious of my business. Do you know how I started? Wọ́n sọ fún yàrá ìyá ẹ pé wọ́n contribute owó fẹ́mi ni. Àbí Rosula wà lára àwọn tó fún mi lówó. I started my business by myself. I made myself. Èmi wà lára àwọn tó máa sọ pé self-made. I was made by myself. Nonsense of ọ̀rọ̀ yàrá ìyá yín fẹ́ gbọ́. Ẹ má bẹ̀rẹ̀ foolish question lọ́wọ́ mi o. The only person that is right to ask me question is the people tó ń gbé owó fún mi tí mo fi ń jẹun, tí mo fi ń tajà. Ó ti yé yín. Àwọn tó ń rajà lọ́wọ́ mi, àwọn ní set of people tí mo lè sọ̀rọ̀ fún. Ẹ kó sí lọ. Ní tínú yín ò dùn. Àfi sadness kẹ́ máa gbé àwọn gbé kejì dé. Ẹ̀yin tẹ́ ní content, tẹ́ ń wá content kiri. Ẹ kó sí lọ, ẹ kó ranù lọ. And so what? Tán bá ṣe court case nǹkan, tán bá parí court case níjọ́ Friday nǹkan, and so what? Ta nìyẹn kàn? Kí ló kàn yín nínú ẹ̀? Ẹ fẹ́ fìyẹn lọ gbowó báǹkì. Ṣebí nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Okay, court case ti tán. Ó ti tán. Ó ti tán. Wọ́n ti ṣe lẹ́yìn mi. Ó dẹ̀ ti tán. Ó ti tán. Ọlábísí ò ní court case mọ́. The only thing tó wà nínú ìgbésí ayé mi, it is joy. Bóyá ẹnu yín á dákẹ́. Ẹnu yín á dákẹ́ ká fún yín content kẹ́ lè lọ ṣe content. Ẹ̀yin olófo aláyé bàjẹ́. Ẹ̀yin olòṣì. Ẹ̀yin tẹ́ ìṣe rere yín tí ò lè wá sí wa, tí ò lè wá sí ìmúṣẹ́nú ayé yín. Ẹ jẹ́ kí nìyẹn fẹ́ dà fún yín tí court case bá tán? Ó máa san rent ìyáláyà yín. Kí ló máa dà fún yín? Ṣé ó máa san rent yín? Àwọn set àwọn, God bless you jàre kínní. God bless you. Odindi 5 good years wasted. Àní kò ní jẹ tán. Students kò ní jẹ tán. Ẹ send the voice note yín kẹ́ bá mi fún ní bàbá wèrè. Kò ní jẹ́ ìyá alájà ìtàn. Ọlọ́run mi tí ì ìyá alájà anybody tó máa ní kí n stop. Ẹ̀yin akúṣẹ̀ tẹ set of people tẹ wà lórí social media. Ṣé ẹ̀yin ni mo fẹ́ gbọ́ sí lẹ́nu? Èmi tí mo ti sún dànù kó lẹ́yìn. Èèyàn ló ṣe. Ẹ̀yin lè fẹ́ stop èmi àti Lizzy. Ẹ rí arúgbó òṣì tẹ́ ń sọ lórí social media máa stop mi. Nonsense. And so what? Ẹjọ́ ti tán o, kò sẹ́jọ́ mọ́. Bóyá àríbi jókòó sí. Ó ti yé yín. Ẹjọ́ ti tán, kò sẹ́jọ́ mọ́. Èèyàn ló ṣe ẹ̀yin tẹ́ pé bàbá lábúlé yín lulẹ̀ ni. Ó lulẹ̀. Ó lulẹ̀, ó ti fẹ́ kéku. Ó tún rí Làbákẹ́ olódodo, ó tún ké lórí Làbákẹ́ olódodo. Ìṣojú ẹ̀ ní Làbákẹ́ olódodo yẹn ṣe máa pawọ́. Tí máa ṣa 1 billion, ó máa dé 1 billion. Ṣebí Ìyábọ̀ Òjó ni. Wàá mọ̀ pé people love Ìyábọ̀ Òjó. Wàá mọ̀ pé Ìyábọ̀ Òjó na person. Na president nation. Wàá mọ̀ pé Ìyábọ̀ Òjó is a nation. Wàá mọ̀. Ìwọ jẹ́ kí on the 28th of March yẹn dé. Wàá mọ̀ pé Ìyábọ̀ Òjó is a nation. Is a one country on herself. Wàá rí bí Nàìjíríà ṣe máa lọ sí tó máa ṣe lọ sí sinimá yẹn. Ó máa every cinema máa full ni. Ọmọ ìjọ yẹn. Ó bá mú ẹnu ẹ̀ tẹ́. Àdúrà tó máa ń gbà nìyẹn o. Pé kán máa kó gbogbo àwọn Nollywood wá, kán máa fi wọ́n tọrọ owó. Àwọn ẹlẹ́lẹ́ni wọ́n ń ṣe fíìmù. Òun sọ pé ẹ tó bá gbé bàbá yẹn wá sí, tó bá wá fi tọrọ owó, tí bàbá oníbàbá bá kú, wàá wá gbé donation. Kí ló kan yálà yá ẹ? Ìwọ náà dẹ̀ gbé donation síta. Ó ṣáà ti bà alẹ́ Àríkẹ́ jẹ́. Ilé ayé Àríkẹ́ ti bàjẹ́ náà. Gbé donation jáde fún Àríkẹ́. Ayé Àríkẹ́ kò síbi tó ń lọ. Ayé Àríkẹ́ ti bàjẹ́. Gbé donation jáde fún. Gbé donation fún. Ìgbésí ayé Àríkẹ́ kò mú yes yes náà. Ìwọ náà lè gbé donation fún ni. Gbé fún náà. Ta ló stop ẹ pé kó má gbé donation fún Àríkẹ́? Gbé jáde fún náà. Àríkẹ́ awáyé má ṣe rere. Gbé donation fún Àríkẹ́ náà. Ìwọ ló fún aláyé bàjẹ́. Àríkẹ́ alákìísà. Gbé donation jáde fún.
Ìwọ lófo, olè aláyé bàjẹ́. Movie yẹn ká lára, ó dùn. Ẹ̀yin ẹ̀rọ àwọn èèyàn ni, àwọn èèyàn bó ṣe ń support ẹ̀, tó ń support ẹ̀, ó ń support ẹ̀, ó ń support ẹ̀. Movie yẹn dùn, kó má parọ́. Movie yẹn dùn Lizzy o. Ah, ó dùn Lizzy gan. Ẹ wo, ẹ wo lórí burúkú ọmọ tó mú Àríkẹ́, ó tọ̀tì, ó tọ̀tì láyé ẹ̀, ó tọ̀tì. Ó bó ṣe rí nínú ilé Àríkẹ́ ò nílé nínú ìgbésí ayé ẹ̀ tàríkẹ́ wà kò ṣoríire. Wọn kí Àríkẹ́ kú oríire. Àríkẹ́ ẹrú ayé ni, ó wá ṣẹrú yáyé ni. Àríkẹ́ wálé ayé wá ṣẹrú ni, ó dẹ̀ di dandan kó kú sínú ẹrú. Ó mọ̀ pé asini wáyé làríkẹ́, ó sin ni yàn wálé ni. Àríkẹ́ wálé ayé wá sin gbà, ó ti yé yẹ, ó wá sin gbà ní, ó ti yẹ. Olófò, ó máa sìn ẹ́ kú ni, because a ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, a ti gbé Sunday lé lọ́wọ́, a ti gborí ire lọ́wọ́ Àríkẹ́, a ti gborí burúkú lé. Àwáyé má ṣe rere. Very evil person. Movie tó bá wọn ṣe, movie olórí burúkú tó bá wọn ṣe, kò tí ì wọ 1 million látọdún tó ti wà lórí YouTube. Ìyábọ̀ Òjó, wàá rí i pé bílíọ̀nù Ìyábọ̀ Òjó máa fi kíní yẹn pa lórúkọ Jésù. Wàá rí i pé bílíọ̀nù ló máa fi pa. Ó máa yàyẹ́ ẹ lẹ́nu. Ó máa yẹ̀yẹ́ lẹ́nu, ó máa dùn ẹ́ gan. Ló fò. Ìwọ nìkan ló fẹ́ olòṣì ẹ̀dá, olòṣì ẹ̀dá. Kí lorúkọ ẹ̀? Ìwọ nìkan ló fẹ́ olòṣì ẹ̀dá lọ́kọ yẹn láti àti Suebebe olè ẹ̀dá. Ìwọ nìkan ló fẹ́ lọ́kọ. Ìwọ nìkan ló fẹ́ wá ṣi èrè léèyàn. Ìwọ nìkan ló ní ara wáyé má ṣe rere lọ́kọ. Ní bá mi yẹ̀yà ẹ̀, wàá fẹ́ la ó bí a máa fi ẹlẹ̀ ń tọ́ fi ẹlẹ̀, fi ẹlẹ̀ indeed, fi ẹlẹ̀ nkíni, fi ẹlẹ̀ indeed. Wo, ìwọ kan ló gbọ́kọ lọ́kọ, ìwọ kan ló fẹ́ move on. Ìwọ náà wò, ó ti rí ìyá Yọ̀mídé, ìyá Yọ̀mídé rèé o. Ó ti rí tó ń ta mọ́ínmọ́ín, ìyá Yọ̀mídé oní mọ́ínmọ́ín nìyẹn. Ó ti yẹ tó ń ta mọ́ínmọ́ín. Ìwọ kan ló gbọ́kọ lọ́kọ. Ó mọ gbogbo obìnrin ayérayé lolórí burúkú yìí ti dó. Gbogbo obìnrin ayérayé ibẹ̀ kó gbogbo wọn jáde. Gbogbo obìnrin ayérayé, ẹni tó yẹ pé ayé ẹ̀ ti bàjẹ́, ó lọ gbá kìsà lọ́kọ. Ṣọ́kọ lélẹ̀ àbí sunwó ná tó pè yán lọ́kọ. Ó pè ẹ́ kó wà single for the rest of your life. Instead tí wù láti máa fi gun orí ẹ̀ tó ṣí orí burúkú wá wọ ọbẹ̀ òṣì orí burúkú ó wọnú ilé ayé ẹ̀ nígbà tó lọ gbé kéńgbé, nígbà tó lọ gbé géńgbé. Wọn náà wò, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, màá bẹ kó gbogbo obìnrin yẹn jáde o. Ogúngún mọ̀ mí pẹ̀lẹ́, evidence lèmi. Ó gba àwọn wèrè tí láti tó ti bímọ fún láti gbogbo wọn pátápátá. Wọn náà máa wò different obìnrin. Wo, ìwọ náà wò, obìnrin méjì lélẹ́yìí o, obìnrin méjì lélẹ́yìí báyìí o. Ó ti yẹ ẹ́ ń sìn, obìnrin méjì, òun nìkan, ìyá Ayọ̀mídé àti obìnrin kejì. Màá dárúkọ wọn sìn. Ìwọ ló fò lóòrùn tí wọ́n bá máa sọ̀rọ̀ lórí social, ṣé olórí burúkú yìí, olórí burúkú ló ń pè lọ́kọ? Ṣọ́kọ lélẹ̀ àbó ló ṣe èèyàn, ṣọ́kọ ló fẹ́ yìí. Ìwọ ló fò aláyé bàjẹ́, aláyé rún, kò ní bá mi dá fún ẹ. Ọlọ́run dáríjì mi. Wọn náà wò. Ìwọ náà máa wo gbogbo obìnrin, máa wo gbogbo obìnrin. Ṣé tí rí náà náà máa gbélé wọlé ẹ lè rí lè dáadáa. Máa wo gbogbo obìnrin, wo bó ṣe ya fọ́tò pẹ̀lú àwọn méjèèjì, Ó mú fọ́tò, ó yà á. Etí rí, etí rí gbogbo obìnrin kó tó mú ẹ adúró obìnrin wo ti rí ìyá Ayọ̀mídé àti ìyá kejì òun nìyẹn. Ó gbogbo wọn tí Fọlá náà wà o, ó ti yẹ ó gbogbo wọn ó ṣe mú wọn. I never shop man. Òun tó fẹ́ wá máa fi ṣe ìwé ilé ló fẹ́ máa fi ṣọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó. I never shop. Tó yẹ pé Bender Select ló wọlé ayé ẹ̀. Wo ìwọ náà, wo background ibi tó ti ya fọ́tò, wo background yẹn, wàá mọ̀ pé oníṣẹ́ ni. Iṣẹ́ bá múlẹ̀ ní bí ìgbín, ìṣẹ́ bá láti múlẹ̀, ó bá múlẹ̀ bí ègbin ni. Oníṣẹ́ ni, oníṣẹ́ ọkùnrin òun ló máa ń kọ́ àwọn obìnrin báyìí rìn tí ò ní tọ́jú wọn. Oníṣẹ́ ọkùnrin bíi ti Látìfù, ó ti yé ìyá ẹ̀. Mo fi ẹ́ lẹ̀ àbí mo fi ìyá ẹ̀ lẹ̀? Bullshit. Ẹ jọ̀ọ́ o, nǹkan tí Omíyalé sọ, ó ní ilé ẹjọ́ ti dànù o, ó ti yé yín, ó ló ti tán. Ẹ̀yẹn ṣáà máa wò wá o, ti yé yín sìn o, má sọ̀rọ̀, kò sẹ́ni tó ṣẹ̀ wá o, ti yé yín sìn. Ẹ wá àwọn aṣọ òṣì tán wọ̀ sọ́run, ẹ wá àwọn aṣọ òṣì abímọ máa wò lóṣì òṣì tó wà lábẹ́ yẹn nìkan ló fi ń da lérú kiri. Òṣì ẹni tó yẹ kán gbé báyìí, kán gé kinní abẹ́ ẹ̀ báyìí, kán gé, kán fi àdá bẹ́ báò, kán bẹ́ dànù, kán lọ fún, kán lọ gbé fájá kó jẹ, kán fi ṣe súyà fájá, kájá jẹ, kílé ayé lè sinmi. Ó bí gbogbo ọmọ kalẹ̀, kò sẹ́nì kankan tó wò ó. Ó dọmọ méjì sínú gbèsè ayé Fọlá, kò tọ́jú ọmọ yẹn, kò ṣe nǹkan kan fáwọn ọmọ yẹn. Ìṣojú ẹ̀ báyìí, Lizzy a máa bọ́ síta, bá máa gbá ọmọ yẹn ṣépè ní kíkan kíkan ni. Fọlá wá ra mọ́tò, inú wa ń bí ẹ, inú máa bí ẹ kú nìyà, ó máa bí ẹ kú because orí nǹkan kan rà nínú ọdún yìí. Ìwọ nìkan ló ń taṣọ, ìwọ nìkan ló ń wọṣọ èpè ẹ, kò sẹ́ni tó fẹ́ raṣọ lọ́wọ́ ẹ, lọ́wọ́ mọ́mí ọba ńlá, lọ́wọ́ ìyá yẹn. Ojoojúmọ́ ló ń ṣe bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì, àfi bíi pé ìyá yẹn nìkan lọ sí ṣáínà lẹ́fun ni. Ojoojúmọ́ ló ń já bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nínú ẹ̀ ń dùn, láyọ̀ ẹ̀ ń kún, ìyá yẹn ń fàìn sí ni. Ìyá tó lo fíìtà tójú ẹ̀ tójú ò ní kúọ́kúọ́, ìwọ tó lo fíìtà gbogbo kúọ́kúọ́ ló kún lójú ẹ̀. Ìwọ ló fẹ́ sọ nǹkan tẹ́ ń wá wà ní WhatsApp yẹn, gbé síta. Ẹ̀yin èèyàn, ẹ nídìí láti wá bá mi, ẹ lọ bá wọn pé ah, ṣebí Anamáyọ̀wá sọ yìí pé nǹkan tẹ́ ń wá wà lórí, ó wà nínú WhatsApp yín, ẹ gbé jáde náà. Ẹ̀rù ń bà ẹ́, Omíyalé nọ́ọ̀sì UK, ẹ̀rù ń bà ẹ́ láti gbé jáde. Gbé jáde òní mi láìkì kí ọwọ́ máa fún àwọn èèyàn ní wrong information. Ṣebí wọ́n ló lọ sọ́yọ́, wọ́n ló tọ̀yọ́ bọ̀, àbí wọ́n kọ́ ló lọ àtọ́jú hàn? Kò sẹ́ni tó pè o, mo kàn déédéé rí ní kóòtù ìjọ yẹn ni. Kò sẹ́ni tó pè, kò sẹ́ni tó pè wèrè ẹ̀. Bàbá ẹ̀ fún wa sọ pé gbogbo nǹkan tó ṣe yẹn pátápátá, ó sì ń bọ̀ wá fi bú ẹ. Mo ní daddy, bàbá yẹn tó bá sọ̀rọ̀, ẹ má believe bàbá yẹn. Tó bá ti sọ̀rọ̀, ẹ má believe ẹ. Tẹ́ bá sọ̀rọ̀, ọwọ́ ẹ máa padà wá sí ìmúṣẹ o, ọwọ́ ẹ máa padà mú. Bóyá sọ̀rọ̀ Lizzy náà nígbà yẹn náà nìyẹn, ọwọ́ ẹ padà wá sí ìmúṣẹ àbí kò padà wá sí ìmúṣẹ? Ó pẹ́, but ó yá náà ni. Ṣé kò padà ó wá padà wá sí ìmúṣẹ? Bàbá yẹn tó bá sọ̀rọ̀, because àwọn tó gbé ilé ayé dání ni, ó ti yẹ yín sí, wọ́n máa ń pa nǹkan dà. Ó padà wá sí ìmúṣẹ àbí kò padà wá sí ìmúṣẹ? Bàbá yẹn ni má súnmọ́, because gbogbo nǹkan tẹ́ bá jọ sọ ló máa gbé wá sórí social media. Behave yourself. Bàbá yẹn sọ bẹ́ẹ̀ fún mi. Nǹkan tí mo rí fún ẹ nìyẹn o. Ọkùnrin ti mọ́ jù kúrò láàrin wọn, má sùn mọ́. Ṣé ìwọ ló sọ pé kó lọ sí court? Mo lémi kọ́, mi sọ bẹ́ẹ̀ fún èmi kọ́, mi mọ̀ nǹkan tó lọ ṣe ń bẹ̀. Àwọn tí mo gbé dìde gan, ẹ lè dá wọn mọ̀ nínú kóòtù yẹn, ẹ lè dá wọn mọ̀.
Because wọ́n ń ṣe gbogbogbogbogbogbogbogbogbò. Ó ti yẹn, ẹ lè mọ̀ wọ́n. Ìlòfò ilé ló máa sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀kì olófo ni. Ẹ jẹ́ pé wọ́n bá ṣe exam nọ́ọ̀sì ẹ̀ ni. Ẹ jẹ́ pé òun kọ́ ló lọ sí ti pépà ẹ̀ nọ́ọ̀sì ẹ̀, wọ́n bá ṣe exam ẹ̀ ni. Ṣe rí kí mọ́mí ẹlí máa ṣe yàmàyàmà, àwọn tẹ́ máa mọ̀ pé àwọn nọ́ọ̀sì ni. Eléyìí ń ṣe nọ́ọ̀sì because wọ́n bá sit fún exam nọ́ọ̀sì yẹn, kò ṣe fún wa rẹ̀. Ẹ wo guys, I love you guys. Yeah, ma ah, ìgbà tí màmá onímàmá ò máa jà kiri mọ́, àmọ́ yóò jà kiri náà. Ah, ta ló fẹ́ ra aṣọ? Tó bá jẹ́ pé yìí náà ni, ẹ máa lọ raṣọ níbi tán ti ń ṣépè. Ó máa gbáṣọ sára báyìí. Ẹ mọ̀ pé ó máa fi gbásìkì yín ni. Lizzy máa ń fa àwọn aṣọ yẹn gbásìkì àwọn èèyàn ni. Torí ẹ̀ ní kò sí sẹ́ni tó rà. Ìkanra yẹn wá pọ̀ fún. Ó dẹ̀ dùn mọ́ mi inú tọ́lọ́run jẹ́ kó má rí ta. Ó dùn mọ́ mi inú gan. Guys, mo fẹ́ lọ sùn, mo ti ń dòzì. Mo ti ń dòzì lọ. Ẹ̀kọ́ ti sáwọ́. Ń kún mi gan. Fẹ́ sùn. Because àwọn gbọ́mọdé ìjáde ní 4. Mo sùn máa fún àlámì mi sí 3 o'clock. Máa jí. Ti wẹ̀ tẹ́lẹ̀, máa kọ́ sáré brush ni. Àbí kí n ti wẹ̀ sùn. Náà lọ máa sleeping, sleeping. I love you guys. N fi yín lẹ̀ báyìí.